Ẹ drop anybody, anybody tó bá di any Muslim, ẹ drop ẹ down.
Anybody tó bá jẹ́ àtàná tá a ti ní ká máa ṣe tán sọ pé ká má ṣe anything, ká má ṣe anything, àwa náà á ti lé wọn bá nà.
Ẹ ìwọ ìwọ ọmọlúàbí tó fi ká àwọn
Lé wọn láti
Àti
bàbá wa lẹ́rú gbà yẹn la fẹ́ wù tẹ́lẹ̀. So
Àná yẹn gbogbo bá ti balẹ̀ 'cause àwọn àwọn viewers yẹn pọ̀ lánàá.
Ẹ wo ojú fún ojú ni lọ́tẹ̀ yìí àlọ́ba, anything tó bá ti ń ṣẹlẹ̀, jẹ́ káwa náà máa gbé gbèsè.
Tó bá ti dá eégún ọyọ kan dúró, a máa jó mosque bíi 10.
Bẹ́ẹ̀ ni náà.
So kò ṣeré.
Ẹ jẹ́ ká máa gbé gbèsè.
Tó bá ti bí yín da, a bá kúrò lórí íńtánẹ́ẹ̀tì, ẹ̀yẹn lọ sun eégún ọyọ kan, àwa máa sún mọ́sálásí bíi 200.
Agbára lọ́wọ́ lọ.
Tó bá ti bí yín da ṣẹ́rí
A máa jẹ́ a máa jẹ́ kó jẹ́gbà tó ń kírun lọ́wọ́ ní ìgbà tó ń pọ̀ kò sí ní Jímọ̀ yẹn.
bẹ́ẹ̀ ti fẹ́ kílẹ̀ Yorùbá bàjẹ́ yẹn, tẹ́ ẹ fẹ́ àtúbọ̀tán fáwọn ọmọ wa, fáwọn bàbá wa.
Ẹ jẹ́ ká kú jọ bàjẹ́, kí gbogbo àjọ bàjẹ́ kó gbájọ mọ́.
Ẹ fẹ́ káwọn bàbá wa máa jìyà, káwọn ìyá wa máa jìyà. Bẹ́ẹ̀ ṣe fẹ́ yẹn, ẹ yájọ tẹsẹ̀ bọ́.
Yeah. Wọ́n ti wọ́n ti sọ fún mi pé thanks for report post to done.
Ìjọba, àwa expect ìjọba. Àwa fẹ́ kí ìjọba bá wa dá sọ̀rọ̀ yìí, kí òfin ìjọba kó ṣiṣẹ́ ní Nàìjíríà. A fẹ́ kí òfin ìjọba, democracy law yẹn, a fẹ́ kó bẹ̀rẹ̀ iṣẹ́. Tá a bá ń lo democracy law, gbogbo wa máa ní freedom, a máa ní human right. Nǹkan táwa fẹ́ nìyẹn. A fẹ́ kí ìjọba kan dìde sọ̀rọ̀ yìí. Gbogbo ẹ̀yin àáfàá tẹ̀ ẹ̀ níṣẹ́, tẹ̀ ẹ̀ lóko, tẹ̀ ẹ̀ lódò, ẹ̀ lọ kọ́ṣẹ́, ẹ lọ wá iṣẹ́. A fẹ́ kí ìjọba dá sí ọ̀rọ̀ yìí. Sẹ́rí bá sì wà yìí, kò sí kankan tẹ́ lè ṣe fún wa ju kẹ́ pa wá lọ. Àwọn òdẹ̀ ní kú ikú kankan bí kò ṣe yíyé. Lẹ́yìn tádọ́ tí ẹsẹ̀ bọ̀ yìí, ìjọba máa dá sí i, wọ́n dẹ̀ máa bá di yín.
Àjọ máa fàájà ní alọ́ba ìjọba gan.
Ìrun pípé ìrun pípé nílẹ̀ Yorùbá àfẹ́ mọ́.
Ó gbọ́dọ̀ dínkù. Kí ló dé? Ẹni téèyàn sùn máa pariwo láìla láìla.
A fẹ́ ìrun pípé mọ́. A fẹ́ ní peace. We want freedom. A fẹ́ ìrun pípé mọ́. A fẹ́ wáàsí fáwọn àfáà yẹn, kí wọ́n lọ kọ́ iṣẹ́, kí wọ́n lọ dáko. Àwọn aráàlú nídìí oúnjẹ. Ìjọba, ẹ ban everything. Ọlọ́pàá, ẹ dìde, is your duty. Ẹni àfáà tí ó bá ti níṣẹ́, ẹ gba sí àtìmọ́lé. Nílùú Libya, Gaddafi ó ṣe bẹ́ẹ̀ fáwọn àfáà Libya, àwọn ló ban wọn. Èyí tó ṣe wèrè, wọ́n tì mọ́lé ni, wọ́n rán ẹlẹ́wọ̀n gbére. A fẹ́ democracy law kó ṣiṣẹ́ nílùú Nàìjíríà. We want freedom. Ẹni àfáà ń ta bàtà ni, ń ta jàlámíà ní, ta fìlà àwọn Fúlàní ni, TikTok ẹ sá sí blocking, ẹ drop ẹ down. Ṣẹ́rí gbogbo èyí tẹ́ ṣe fáwọn bàbá wa yẹn, tẹ́ ń tẹ́tí wọn, Ìsìláàmù kìíní kan, ìsìláàmù lè pààyàn, ìsìláàmù, àwọn ò lérí ikú sí yín o, but ohun tẹ́yìn náà fi ń jẹun á bàjẹ́ mọ́ yín lọ́wọ́, ẹ̀ ní soríire.
Àyàmádélékè. Èwo ni next? Èwo ni next? Kò tí ì balẹ̀, ẹ̀yin ò tí ì ṣe, ẹ̀yin ò fast ni o. Tọ̀dọ̀ mi, wọ́n máa ṣe thank you pé ẹ ti report.
Wọn ò ní gbé wá lórí TikTok mọ́ wàyà a tún máa jáwọ́ lọ́rùn ẹ̀. Tó bá sì ń gbé wá lórí TikTok, àti lè jáwọ́. Ẹ̀yin èèyàn wa, ó yá, ó yá, 50-50 lórí Abdullahi yẹn náà la ṣì wà. Ó gbọ́dọ̀ balẹ̀ lálẹ́ yìí.
Sí Àlìfùlání ti jábọ́.
Ah, lẹ́yìn Abdullahi ló kan Alifulani.
Ẹ já anybody wọn bọ́, anybody, anything àfà, anything mùsùlùmí, anything ẹrú àlá, ẹ já wọn bọ́.
Làbíbù náà máa balẹ̀ lálẹ́.
Làbíbù ni òun tiẹ̀ ya wèrè pẹ̀lú oṣù ka wèrè tó ń dì sórí yẹn. A máa lọ a máa lọ visit.
Anybody, ẹ já wọn bọ́. Ẹ bá rí Mídìní Bello, ẹ já bọ́. Bẹ́ẹ̀rí máàmù Ọ̀fà, ẹ já bọ́.
Allah olóko dógídógí ò lè gbà yín. Allah àti Muhammadu
Ẹ já anybody bọ́ lórí TikTok. We want freedom in Yorùbá land. A fẹ́ gbégbé sí ayé rọrùn. Àṣẹrú Sáúdí mọ́. Ṣé ń gbọ́? A kírun mọ́, a gbàwẹ̀ mọ́. We want freedom in Yorùbá land. We are no one threatening life anymore. We want, a fẹ́ gbégbé sí ayé rọrùn.
A need the freedom of speech náà. A ní láti fún láti lè sọ̀rọ̀.
Yes. We want democracy law to work in Nigeria country. That's what we want. We want democracy law to work in Nigeria. We want support of our leader. We want our leader law to work in Nigeria. We don't follow any religion, any stupid, any motherfucker religion in Yoruba land again. We want Nigeria law to work for us. Ẹ̀yin àfáà tẹ́ ẹ̀ níṣẹ́, tẹ́ ẹ̀ lóko, tẹ́ ẹ̀ lódò, ẹ lọ ṣiṣẹ́, ẹ lọ kọ́ṣẹ́. Gbogbo wa táwa ní outside country, à ń ṣiṣẹ́. Tílẹ̀ bá ti mọ̀ọ́sìn, à ń gbẹnuṣẹ́ wa lọ ni. Ẹ̀yin náà, ẹ lọ ṣiṣẹ́. Ẹ jí ká support Nàìjíríà, ẹ jí ká support ìjọba wa.
Ẹ yé tọrọ owó jẹ mọ́. Ẹ̀yin náà, ẹ lọ ṣàdúrà fúnra yín. Ẹ lọ gbàdúrà lórí ìyàwó yín, lórí ọmọ yín, lórí àwọn family yín. Ẹ lọ gbàdúrà lórí. A fẹ́ àdúrà mọ́, a fẹ́ ṣiṣẹ́. We want to work. Ẹ máa sọ fún wọn pé we want to work. Nigerian government, we Nigerian citizen, we need job, we want to work.
We want to work oh, we want to work.
A pray mọ́, a lọ mọ́sálásí mọ́, a lọ church mọ́. We don't want it again. We want our freedom, freedom of religion. That's what we are asking for. Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, ẹ dìde. Àáfàá tẹ́ bá ti rí tí ò ti níṣẹ́, tó ń gbé microphone kiri, ẹgbà ẹgbà tìṣí àtìmọ́lé. Wọn ò wúlò kankan, wọn ò wúlò fúnjọba. Wọn sọ́ọ̀dì fèèbó àwọn ẹni òfò, ẹni àdánù. Kí ni ìwúlò yín? Ẹkẹ pọ̀ bí eṣú. Boko Haram ń pa wá, herdsmen ń gbé wa, wọ́n lé gbogbo wa kúrò lóko. Ẹ ronú, ẹ wá ń pé àlá àlá ò ní soríire àti Mọ́mọ́dú kí wọ́n pa sín. Wọ́n ń dalẹ̀ bàbá tiwa rú, wọ́n ń dàlú wa rú. Ìlú wo ní Islam wọ̀ tó ní peace?
Kò sí.
Ìlú wo ní Islam wọ̀ tó ní peace? Àwọn ìlú tó ń ṣiṣẹ́, wọ́n ń ban Islam ni. Netherlands, wọ́n ban Islam. America gan, wọ́n ti wọ́n àti destroy gbogbo yín. Germany, wọ́n wó mosque yín ní everyday. Ìlú wo ní Islam wọ̀ tó lálàáfíà?
Texas gan ti ban rẹ̀ ní US.
Ẹ̀hẹ́n. So ìjọba Nàìjíríà, ìjọba ilẹ̀ Yorùbá, àwọn òpin kẹmọ́ àsọpá àfẹ́ Nàìjíríà o, àwa fẹ́ Nàìjíríà o, kí Nàìjíríà wà bó ṣe wà, but we want the government law to work in Nigeria country. Àwọn ò divide ìlú. A béèrè fún Yorùbá nation, a béèrè fún Biafra nation. We want our Nigeria country to be real model àbí role model. Òun la máa ń sọ òyìnbó yẹn, mi ò gbé èbó.
Role model.
Role model. We want role model of Nigeria country. We want our law to work. We
Ẹ máa power tap, ẹ
we want respect for our teacher. We want respect for our police. We want respect for our individual. That's what we are asking for. Àwọn ò divide ìlú o. Àpé kí Nàìjíríà má gòkè o. Ìtẹ̀síwájú Nàìjíríà gan lọ́jọ́ wá lójú.
Bí àpòsù la ṣe wà.
Àfẹ́ ẹnìkẹ́kọ̀ọ́ mọ tọrọ jẹ́ kó péré láàfáà, kò níṣẹ́, kò lóko. Àfẹ́ mọ́ Nàìjíríà.
Elégùṣì ló kó bá gbogbo yín, Elégùṣì ló kó bá gbogbo yín o, because àwọn ò ṣe nǹkan kan fún un, ló dẹ̀ bẹ̀rẹ̀ sí ń bring gbogbo account down. Alágùṣì ló kó bá gbogbo ẹ̀yìn account o. A ti ṣe ọmọlúàbí fún láti jẹ tàbó, ó dàbẹ́ ni pé kò fẹ́ gbọ́.
Ẹ drop anybody, anybody, anything mùsùlùmí, ẹ drop ẹ down.
Ó ní guy kan náà tó máa ń ta aṣọ, tó máa ń jó ní Queen of TikTok, a máa lọ mú yẹn náà.
Any mùsùlùmí, any ẹrú TikTok, ẹ drop ẹ down down.
Any Muslim.
Any Muslim, ẹ drop ẹ down.
Màmá arúgbó yẹn náà, jẹ́ kí lọ search fún orúkọ màmá yẹn.
Ìjọba Nàìjíríà, ẹ̀yin ọlọ́pàá tẹ́ bá ń gbọ́ wa, ẹ̀yin lọ́ọ̀yà, ẹ̀yin teacher, we want you guys respect to be back. Ẹ̀yin gómìnà wa, ẹ̀yin senator wa, ẹ̀yin chairman local government, we want your respect to be back. Àwọn àfa, àwọn wọn jí kí àwọn ọmọ Nàìjíríà ká pọ́n yín lé. Ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin lọ́ọ̀yà, ẹ̀yin adájọ́,
Alpha.
àwọn pásítọ̀ Nàìjíríà, wọn ò jẹ́ àpọ́n yín lé. Wọ́n ti jí kí ẹ̀sìn, wọ́n gbé ẹ̀sìn lé wa lórí jù yín lọ. Àfẹ́ yín mọ́. Ẹ̀yin àfa, ẹ̀yin olè, ọ̀lẹ, aláìfẹ́ kan ṣe, ẹ lọ kọ́ iṣẹ́.
Ṣe bí apostle?
Ẹ.
Ṣé apostle lẹ̀ ń sọ? À ń report. Ẹjọ́, ẹ̀yin èèyàn tẹ́ wà pẹ̀lú wa, ẹjọ́ bá gbé account yẹn jẹ́ bẹ́ẹ̀ kó jẹ́ lẹ́jọ́.
Ẹ bá wa gbà pé apostle náà, ẹ kí ló dé ń ṣe báyìí?
Underscore Abdullahi, ẹjọ́ ẹ kó jẹ́ lẹ́jọ́ no time.
Àwọn Muslim yẹn, wọ́n rí àwọn èrò tó ń bá wọn report kínní yẹn dáadáa. Àwa náà lérò jù wọ́n lọ, ẹ jẹ́ ká gbé kínní náà.
Aliasali, okay.
Ọmọ ẹrú pọ̀ lẹ̀ Yorùbá.
Bákan púrí kẹ̀kẹ́ ti kàn mí lára bọ̀ tápò sí ìbá ti balẹ̀, tí làbíbo balẹ̀, tí wíbàrú balẹ̀, á tún padà jẹun náà.
Ẹ drop anybody, anybody, anything àfa, anything ọmọ ẹrú, ẹ drop wọn down. Kódà èyí tó ń ta jet inú wọn, ẹ drop ẹ down. Kódà tẹ bá rí account Mọ́mọ́dù gan, ẹ drop ẹ down. Tẹ bá rí account Allah, ẹ drop ẹ down.
Àlọ́ náà account gbáyé ẹ̀ kò ṣe fóònù kó tó lọ.
Gbogbo ọjọ́ ayé ẹ̀ ló fi ń dóbò kiri, ló fi ń dófùrọ̀ kiri.
Wọ́n ní sóríire papọ̀. Àwa wà ní ẹgbẹ́ yín ni.
Gbogbo ọjọ́ ayé àlá àfùrọ̀ ló fi dó.
Allah ò kì í ṣe Ọlọ́run. Ayé Allah máa bàjẹ́ ni. Ẹ lè force ẹ̀ lé wa lórí. Allah ayé ẹ̀ máa bàjẹ́ ni àti Muhammadu.
Kò ṣe abákúbà àbí kí lẹ́ ti pè é?
Kálá pàṣẹ.
Ùbá àbí náà nǹkan tó ń jẹ́.
Àlá máa pa sán ni ó máa pòfo.
Kò sí nǹkan tó kàn wá pẹ̀lú Allah. Ayé ẹ̀ ó máa làbà ni. Wọ́n lè wà fẹ́ force Allah lé wa lórí. Túláàsì ni.
Ẹ jọ̀ọ́, ta ló gbé Yorùbá TikTok wọlé? Ta ló gbé wọlé?
No, ara yín náà lèmi náà mà, ara yín náà lèmi náà. Wọ́n block account èmi náà fún ara mi níjẹta. Alágùsí olórí burúkú ọmọ yẹn, òun ló block account mi.
Kọ́kọ́ gbé Allah ṣe pé àti Muhammed Kọ́kọ́ gbé Allah àti Muhammed ṣe pé ká gbọ́.
Account yẹn tí máa fi ń kọ́. Olórí burúkú ni Muhammed àti Allah, olórí burúkú.
Wọ́n máa jẹ́ ká máa risk nǹkan tó yẹ ká risk o.
Ẹ kò sí nǹkan tó fẹ́ ṣe, yóò fẹ́ wá yọ wá bí.
Ṣé ẹ ti jábọ́ ni?
Mo rí i pé three follower péré ló ní. Ah, three follower bí báwo?
Kí lorúkọ ẹ̀ tó gbé wọlé náà? Má bínú tó wá pé ara wa ní ọ.
Yorùbá TikTok.
Ẹ gbé wọlé padà, ẹ gbé wọlé padà.
Irọ́, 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 bọ̀bọ́ yòó ń ṣara wa rárá, kò ń ṣara wa.
Àgbúrò ẹ̀rí tẹ́lẹ̀ náà, lóòótọ́ ni.
Apostle underscore
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká drop àwọn account, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká drop àwọn account wọ̀nyí, ẹ jọ̀ọ́. Ìyẹn ní kókó, ẹ jọ̀ọ́.
Alágùsí.
Ẹ jọ̀ọ́, ẹ help wa o, ẹ help wa.
Ẹ drop anybody. Àwa ní íńtánẹ́ẹ̀tì data làwọn ń lò.
Gbogbo àwa tá a wà bí ẹni tẹ́ bá ní second phone, ẹ jọ̀ọ́.
Àwa ní íńtánẹ́ẹ̀tì data náà ń lò.
Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ní second phone náà, ẹ drop kẹ́ máa lọ sí account tá à ń pè fún yín. Tẹ́ bá ti dán kẹ́ padà wọlé. Báwọn náà ṣe ń ṣe lánàá ni ẹ̀ kò séèyàn kankan tó wà lókè, wọ́n ní kán bọ́lẹ̀, mo wà ń bẹ̀ trot pẹ̀lú wọn.
Ẹ à lè pọ̀ tó wọn. Ìwọ̀nba account tí gbogbo wa bá fèsì, ká fèsì ẹ̀, ká jẹ́ kanlẹ̀. Wọ́n pọ̀, wọ́n ti kó àwọn brọ́dà wa, àwọn sister wa lẹ́rú gan. Wọn ò dẹ̀ tí kúrò lóko ẹrú. So wọ́n ti kó wọn lẹ́rú gan, wọ́n ti kó wọn lẹ́rú gan. Àwọn yẹn ń ṣẹrú Sáwúdí gan, wọ́n ń ṣẹrú àlá, wọn ò lọ́pọlọ, wọ́n ti gé tí wọn lọ.
Wọ́n ti kọ́ wọn sọ́dà Fúlàní.
So ìwọ̀nba tá a bá lè ṣe náà la ṣe. Àwọn tó tún bọ̀ lẹ́yìn wa, wọ́n á tún lè jù wá lọ. Àdúrà tí bàbá ń gbà náà nìyẹn, kọ́ mọ́ jù lọ. Allah ti ṣìrìn ní sẹ́ńtúrì yìí. Wọ́n ṣe àgbákò ni.
Ká níbi tán gbóhùn lọ yẹn, kí ló dé tóun lọ bẹ̀?
Ó ti sin léyà. Wọ́n ní gbéwúrẹ́ sí iléyà, ó di dandan kó jọrẹ́. Bágùntàn sí iléyà, ó di dandan kó jọrẹ́. Muhammadu sí iléyà, aláàgọ́ sí iléyà, ó di dandan ká fọ́ wọn lẹ́pọ̀n. Wọn ò ní soríire.
Ó di dandan ká fọ́ wọn lẹ́pọ̀n.
Àwọn afọ́ wọn lẹ́pọ̀n.
Ìsìlámù.
Ìsìlámù ti ṣòfò báyìí.
Ẹ lọ vote fún Tinubu kẹ́ ẹ padà wá.
Ẹ lọ tẹ̀ sí wọn lójú.
Ẹ jẹ́ ká tẹ̀ sí wọn lójú.
Ẹ drop account ẹni mùsùlùmí, ẹni ẹrú Saudi. Gbogbo àwọn abudu, Fatayi, Kudusi, Nuru, Gavaru, Samadi, Nurudini, ẹ bá ayé wọn jẹ́ lọ. Kò síná, kò sómi, kò sọ́nà. Àwọn èèyàn ń kàwé, wọn ò ríṣẹ́. Àwa ronú àfi ronú.
Alába àní lánàá mò ń gbọ́ tálágùṣì ń sọ pé torí àwọn oníṣẹ̀ṣe nílùú ò ṣe dáa. Tó bá jẹ́ àwọn mùsùlùmí nìkan làwọn wà ń lù ní ìlú máa dáa.
Wọn ò ní.
Kán lọ tún North ṣe.
Kán túlẹ̀ Haúsá sí kárì.
Tí North bá ti dá, tí North wọn bá ti dá, àmọ̀kẹ́ torí àmọ̀kẹ́ mùsùlùmí sí wọ́n sì ṣe
Kán túlẹ̀ Haúsá àbí kán tún lọrin wọn sí.
Kán lẹ́yìn Boko Haram kan jáde náà.
Wọ́n tó ké kúrà sí.
Alágùṣì yẹn, bóyá lọmọ yẹn tí lè pé 25 táyé ẹ̀.
Níbo dìdìrín máa ní yẹ Fúlàní, àwọn Fúlàní èmi Fúlàní jẹ́.
Ayé ẹ̀ ti dẹ̀, ayé ẹ̀ ti dẹ̀.
Akọni ọlọ́ba, mo kí yín o.
Ó máa ń dùn mí, ó máa ń dùn mí. Ẹ sọ̀rọ̀.
Mo kí ms, má bínú.
Ẹ ṣe tají padà ni.
Orun kẹ̀.
Ẹ ti sùn.
Irú àkókò ikọ́.
Ah, ó yá, ó yá, ó yá, ó yá. Apostle Abdullahi la wà báyìí, 50-50 lọ́wọ́ yín, ẹ̀jọ̀ 50-50.
Kò dáa o, ẹ má sùn o, àwọn náà sùn o. Ìfá tí wọn lọ sí mọ́ṣáláṣí gan lánàá báyìí, wọ́n ní àwọn
Wọn kírun mọ́.
Àná wọn ò kírun mọ́. Àná ẹ̀ wọ́n ní àwọn máa lọ kí táwọn bá ti ṣe tán, wọn ò kírun wákàtí yẹn.
Wọn kírun mọ́.
Àwọn tó ń ṣe tó ń ṣe àlá àwọn tó kírun.
Ẹ àwọn náà àmọ́ ká dá ògbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, TikTok náà ti ń jẹun, so wọn kéèyàn kàn wọ́n sọ pé kéèyàn wọn pẹ̀rún ni. So wọ́n ti padà sí
Èwo lẹ sọ pé Apostle kẹ̀?
Apostle Paul.
Ṣé Muslim ni àbí Christian?
Apostle Abdullahi, Apostle Abdullahi jàre.
Ok.
Ẹ̀yọ́ ẹ̀ka 50.
Ó dàbá gùtàn ní tẹ́lẹ̀, ó wá lọ sọ́dọ̀ àwọn ẹrú ẹjẹ́ bá wa.
Account 10 wà nílẹ̀.
Àkọ́bí lọ́ba, ẹjọ́, kí lórúkọ ọ̀gbẹ́ni
Àwọn àjẹ.
Ẹ ṣé jàre, ìyá mi.
Ṣakí? Ọ̀gbẹ́ni Ṣakí tó post yín yẹn, kí lorúkọ ẹ̀?
Mi ì fẹ́ dárúkọ ẹ o.
Ok, ah.
Kò sí kan tó kàn mí pẹ̀lú ilé ayé ẹ̀ táwọn ìyá wa bá dárúkọ ẹ ló kù.
Fẹ́ include account ẹ̀ bá kan lẹ̀.
Account rí ìkẹ́kọ̀ọ́.
Ó ti lọ.
Ó ti balẹ̀.
Ah! Ó wà fún mi kí mi ò.
Méjèèjì àti backup, ẹkún ló máa sun, ló máa bájí lọ́lẹ̀. Rí páṣí mi á ní ẹ follow mi. Tá bá ti tún kọ́ follow mi báyà fẹ́ lọ
Ms ms gbogbo àwọn yẹn gẹ́ kéré, àwọn yẹn ò jẹ́ nǹkan kan. Aláwọn bàbá wọn, àwọn olè àáfàá tó ti dàgbà, tó ti rówó, tó ti ráwọn ọmọ wọn lọ lóyìnbó.
Ẹ torí pé Àríkẹ́ tẹnubọ nǹkan tó ń ṣẹlẹ̀ ni, torí ó tẹnubọ nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Èmi gan reply ẹ̀ nínú fídíò
No, ẹ̀bà ẹ̀bà yé yẹn jẹ́, ẹ̀bà yé ẹ̀ jẹ́.
Mi àwa ṣe sọ pé ká má dọ̀dọ̀ tiẹ̀ bọ̀, kó ó gọ̀, ó gọ̀ gan, ó ti gọ̀ jù.
Bẹ́ẹ̀ ni. Kò mọ̀rọ̀ sọ. Alọ́ba ìfáàtì gan, mo reply màmá kan tó ṣe fídíò fún yín o, bọ̀tọ̀wọ̀tọ̀ mo fi reply wọn. Mo ní mi mọ̀ bóyá màmá mọ́mì yín ni o.
Ẹ fẹ́ anybody lójú lọ, kò káyé.
Alọ́ba fún wa ń pàwà, wọn ní kò kan ayé ká fọwọ́ lójú lọ. Fídíò yẹn dẹ̀ lọ viral tí mo ṣe fún màmá yẹn, bọ̀tọ̀wọ̀tọ̀ mo fi bẹ̀ wọ́n pé màmá, ẹ jọ̀ọ́, ẹ má dá sí o. Alọ́ba ò bú wọn o.
Wọ́n ń brainwash àwọn ìyá wa ni, wọ́n ń brainwash wọn ni.
Ẹ fẹ́ anybody lójú lọ. Àríran mọ́ àgbọ̀n kankan mọ́ lọ́wọ́ yìí.
Etí wa wọ́n ti gé, tiwa àtọjú wa wọ́n ti gé lọ.
Ìjọba Nàìjíríà nìkan lábẹ́rù.
Ẹ̀yin èèyàn wa, mi ì tí rọ̀wọ́ yín o, 50-50, Apostle Abdullah, mi ì tí rí ṣọwọ́ yín.
Ọwọ́ ò lè rí èmi tẹ̀ ti dán ti pẹ́, mo kàn tún ṣe extra ni.
Ẹ̀yà
TikTok dẹ̀ ti sọ fún mi pé mo
Lẹ́yìn president of Nigeria, ọkẹ́ senator, lẹ́yìn senator, àwọn gómìnà wa, lẹ́yìn gómìnà wa, àwọn local government wa. Ẹni tá a wá fi de gbogbo wọn ládé làwọn ọba wa, àwọn tó jọ wá lójú nìyẹn. Lẹ́yìn wọn, any pastor, ẹ̀fọ́rí ẹ̀ mọ́ Jerusalem.
Ẹ̀fọ́ dẹ̀ mọ́ kábà.
Ẹni ìmáàmù, ẹni àáfà, ẹni ọmọ akéwú tọrọ jẹ, ẹ̀fọ́rí wọn mọ́ káàbà.
Kò sí oyè àfà, oyè pásítọ̀, oyè ṣèyíkì, oyè kankan tó wá jẹ mọ́ oyè ẹ̀sìn.
Àwọn Nigerian police wa náà, ẹja respect wọn.
Kò sí Nàìjíríà.
Àwọn náà mójútó wa, àwọn wọn ojú kó gúnjà wa. But anything ọmọ ẹrú, àgùntàn, akéwú tọrọ jẹ,
Àwọn ọba tiwa náà fẹ́ máa rín fi wọ́n fẹ́ sọ wọ́n di kinní kan, máa rín àwọn ọba wa fi.
Ẹ forí wọn mọ́ káàbà.
Ayé aláàlú ti bàjẹ́.
Ẹ má bú àwọn president wa, ẹ má bú àwọn lọ́ọ̀yà wa,
Àláìláì.
Láyé láyé.
ẹ má bú àwọn ọlọ́pàá wa, ẹ má bá àwọn tíṣà wa. So gbogbo àwọn agbófinró wa ní army ní gbogbo wọn, àwọn tó ń dáàbò bò wá nìyẹn. But anything ọmọ ẹrú, àgùntàn, akéwú tọrọ jẹ, kò lóko kò lódò, wọn pa láàárọ̀ dákẹ́, ẹ fọrí wọn mọ́ káàbà.
Ms Baba, Ẹlẹ́gùsí 01 yẹn, backup ẹ̀ àti mo adáìs account yẹn, mo rí pé ó go down kí n tó fi sílẹ̀ lọ́rùn, nítorí ó kàn ń pariwo ń bẹ̀ yẹn ni pé wọn ò rí gbé wálẹ̀ àti gbé wálẹ̀ o.
Kò tí wálẹ̀.
Irọ́ ni o.
Kò tí wálẹ̀, kò tí wálẹ̀.
Ó ti wálẹ̀, ẹ lọ check ẹ, ẹ lọ check ẹ, ẹ lọ check ẹ.
Ó sì wà live, mo sì rí ó wà live.
Ẹ check ẹ, kò sí ń bẹ̀ mọ́ sẹ̀.
Àná wà ń bẹ̀, mímí ń wò báyìí.
Ó sì wà mẹ́kẹ̀.
Ah.
Àmọ́ orí ń bíbá, mo ti check ẹ, kò sí ń bẹ̀ mọ́.
Ó ti block yín ni.
Mo jòkó tì lọ́rùn gidi gan ni, mo fẹ́ report ẹ̀ pa. Gbogbo àwọn èèyàn tó.
Tó ń wá bíbá gbogbo ẹ̀ ni wọ́n ń play lọ́dọ̀ wọn bẹ̀ yẹn. Ó náà wọn kọ̀ọ̀kan tó ń play ẹ̀ ní ọ̀dọ̀ wọn bẹ̀ yẹn.
Àwọn ò fọ́ ọ tún forí ké pé àlá àpapọ̀ ni.
Ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, Apostle_Abdullah, ẹ jọ̀ọ́, no time.
Bẹ́ẹ̀. Apostle.
Ṣe àwọn tó máa kọ́lù ẹ̀ tù ọ̀dá làwọn táwọn report yìí, táwọn lè bá ti balẹ̀, àwọn náà máa kọ́ máa fún kò lórí wípé olóko kinní bá wọn tó yẹ kí kò máa ṣe fàájì tiẹ̀, ó náà padà bọ̀ nílẹ̀.
Gbogbo ẹ̀yin tá account yín bá ti block, Alágùṣí ló ní ká block ẹ̀, ó ní ẹ̀ wúlò nínú ayé o.
Sí ẹ sọ pé ẹrú Fúlàní lẹ fẹ́ ṣe tipátipá ẹ.
Ẹ.
Fúlàní ti kó bá yín báyìí.
Gbogbo ẹ̀yin tí tẹ́ ẹ bá rà account yín tó lọlẹ̀, Alágùṣí ló ní ká mú wálẹ̀ pé ẹ nítumọ̀. Jẹ́jẹ́ wa la jókòó ló rán wa ń ṣe, òun ló ní ká ja jìyàdì fún àlá. Òun ló ní ká ja jìyàdì fún àlá o. A dẹ̀ ti ń bá àlá ja jìyàdì because àwa náà fẹ́ lọ dó 72 virgin.
Mr. Tosin Òjò, ẹ bá wa sọ̀rọ̀ sharp sharp.
Kálẹ́ o.
Yes sir.
Ẹ lè kú ètò.
Àwa ni ẹ sà.
Wàláì, mo máa ń gbádùn program yín gan always.
Ah, àwọn ọmọ ẹrú ò fẹ́ kẹ́ gbádùn
Ọlá fa àwọn original fan yín ni mí o. Wọ́n kàn yín most time gbà tí ẹ bá ń ṣe program ní àsìn ìsábà sí ní life gbà tí ẹ bá ń ṣe program, àwọn real life yín ni mo máa ń sábà wò. Mo dẹ̀ máa ń like ní gbogbo ìgbà.
Gbogbo àwọn nǹkan tá a máa ń sọ yẹn, ṣe máa ń lọ check ẹ̀? Ǹjẹ́ máa ń ba bẹ́ẹ̀ àbí kò bá bẹ́ẹ̀?
Ah, dáadáa Dáadáa. Mo dẹ̀ kí àwọn bàbá wa olówó Èkó àti àwọn bàbá wa bàbá bàbá wálé Ọlọ́run lágbára Ọlọ́run ààrẹ iwájú náà láàmú báyìí ẹ̀ní dèrò ẹ̀yìn.
Àṣẹ.
Àkànbí ọlọ́ba, mo kí yín gan gidi, ẹ̀yin náà kú iṣẹ́ takuntakun.
Sọmọ Ṣakí ni yín ni?
Ẹni kí yín gan gidi, ẹ̀yin náà kú iṣẹ́ takuntakun.
Sọmọ Ṣakí ni yín?
Ọmọ.
Sọmọ Ṣakí ni yín ni?
Irọ́ omi sọmọ Ṣakí, ọmọ ọmọdé kẹ́lì ni.
Fault yín náà ni.
Ọmọdé kẹ́lì ni.
Elédùmarè á wà pẹ̀lú wa.
Ilé pátápátá lápapọ̀.
Ọ̀rọ̀ ẹ ṣé.
Alágùṣí backup yìí ò sí ní live mọ́, kò sí ní live mọ́.
Kò sí live mi náà ń surprise ẹ̀.
Ó wà live, òun ni mò ń report báyìí. Ó wà live.
Ah ah, kí ló wá fi wá ń live?
Kò sí live.
Ó ti block yín, ó ti lórúkọ yín bí.
Ó ti block mi ní first account mi. Wọ́n á fi second account wọlé.
Màá lọ check ẹ̀ up.
Ẹ ṣẹ́yìn follow ẹ̀ ni?
Mi ò follow ẹ̀ náà.
Mi ì follow ẹ̀ o. Àtàrí ló ti block mi ní comment section. Mo ti lọ report ẹ̀.
Báwo lẹ́yìn náà ṣe lọ comment sí comment section? But kò sí live báyìí, fóònù mi mẹ́tẹ̀ẹ̀ta mo ti fi wò ó.
Ó ti block yín ní wà live. Ẹ jẹ́ kí gbọ́ nǹkan tó ń sọ.
Irọ́ ni.
Ó wà ní live, ti block yín ni, ẹ fi kalẹ̀, tó bá ti dọ̀la kò ní bá account yẹn mọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ tẹ̀sán mọ́ òkè àpòsù, ẹ jọ̀ọ́, ẹ tẹ̀sán mọ́ àpòsù.
Àpòsí la fẹ́ jẹ oníṣiṣẹ́ ìṣe tó
Ẹ̀yin ẹ̀ mẹ́ta báyìí.
Olóko ìṣe báwọn olórí rẹ̀. So tápòsí tó bá ti balẹ̀, Làbíbù náà ń lọ, oníwíbẹ̀rù náà ń lọ, Fúlàní náà ń lọ. So ebi ó pa wọ́n lóṣù kan, ebi kò ń pa wọ́n lẹ́yìn jíjà tẹ̀tẹ̀lẹ̀ náà ni ebi wà tó pa wọ́n sí i.
Wọn lè sẹ́ wọn lábọ̀, wọ́n lè fẹ́ máa dán.
Ok, ó dàbí.
Sẹ́rí gbogbo àwọn ọmọ kéékèèké àáfàá tán tí rí nǹkan jẹ yẹn, ẹ dákun, ẹ fi wọ́n lẹ̀ káwọn sì máa gba coins. Sẹ́rí àwọn bàbá àwọn àgbàlagbà wọn tó ní bíi 1 million follower yẹn, ẹ bring account wọn down. Àwọn account ńláńlá àwọn bàbá wọn, ẹ bring any one of them tó ti jẹ́ ọmọ ẹrú.
Àwọn àfa kéékèèké yẹn gan ló tó wá lọ sán lórí jù, àwọn gan lọ́nà ń jẹ àwọn
Irọ́ à nídìí àwọn yẹn, elébi làwọn yẹn, àwọn yẹn ò ní future.
Àwọn àwọn tó
Sẹ́rí àwọn bàbá wọn tó ń fowó sponsor wọn yẹn, ẹ bring wọn down.
Àwọn tí wọ́n kọ́ fún wọn ẹ káwọn bàbá yẹn ṣe máa ní coin díẹ̀ díẹ̀ nínú account gbogbo ẹni TikTok, ó ti lówó TikTok.
Ẹ block gbogbo wọn. Àwọn ọmọ yéèké yẹn, wọn ò rí kẹ̀kẹ́. Gbogbo àwọn tẹ̀ ń darúkọ ni wọn ò rí kẹ̀kẹ́ jẹ, àwọn tó ní 100,000 lákàntì.
Níbo la ti fẹ́ rí?
Ẹ block gbogbo wọn down.
Àwọn wèrè.
Bí wọ́n wọlé alúwà àti Allah gan kò lè ṣàánú wọn. Allah tí ò lè sìn kankan.
Àwọn yẹn ò ní láárí kankan, wọn ò ní 100,000 tó rí owó epo sínú mọ́tò 200,000 tán wà kiri àbí mọ́tò 2 million tán wà kiri. Orí wọn burú. Àwọn bàbá wọn, àwọn àfáà tó ń ta fìlà, tó ń ta bàtà, tó ń ta jàlámíà, ẹ block anybody wọn lọ. Àkáǹtì tá à ń lò ìtàn bá block gbogbo ẹ̀ láàárọ̀ látún wọn fún mi, á tún ṣètò lọ́la.
Bẹ́ẹ̀ni, because wọn náà ti ń lé wa kúrò.
Orí wọn burú. Àwọn tó gọ̀, bóyá wà ń gbowó ń bẹ̀ ní àbá ń tajà ń polówó ọjà.
Wọn náà wà la fi ń gbowó.
Wọ́n gọ̀ bí ẹ̀kọ́ méjì. Wọ́n jẹ́ ẹ̀ka tọkọ̀ yókù wọ́n gbọ̀n.
Ṣé òbò aláà, ṣé wọ́n ti ṣe nǹkan sákàǹtì wọn ṣá?
Àṣọ block òbò alára náà ni.
Mi mọ bọ̀, ẹ mọ pọ́n ti block tibi tán lò yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ open òbò àlá yẹn.
Àwọn yìí sì fáwọ̀ íńtánẹ́ẹ̀tì bẹ̀.
Fáǹsì òbò aláà pọ̀, ẹni wọ́n máa wá wọn káàkiri ni.
Anywhere tó bá wà, wọ́n máa tẹ̀lé wọn débẹ̀.
Tí wọ́n ti rí gbólà, tí wọ́n ti rí àlá, wọ́n ti mọ̀ kí àwọn àti rí fáǹsì tí wọ́n yóò lé.
Àtìgbà tí mo wà pẹ̀lú yín látìgbà yẹn, mi ò lo íńtánẹ́ẹ̀tì mi, mi ò lo dátà mi, free internet ni mo ń lò. Mo túbọ̀ wálé gan nínú train, free internet. Mo ṣẹ̀ wọlé mi náà, mo tún lo wifi. So àwọn sí dátà náà ń lò, elébi ni wọ́n. Elébi ẹ̀ wọ́n fara wé àwa táwọn pé èèyàn mẹ́rin kan máa report wọn àbí èèyàn márùn lásán, ó ti tó fún gbogbo wọn. Láàrin ọ̀sẹ̀ kan, máa bring gbogbo wọn down. Láàrin ọ̀sẹ̀ kan, gbogbo àkáǹtì, gbogbo àwọn ẹrú yẹn, máa bring it down. Àbí kan ṣe yín.
Ms, ẹ tún ṣí comment section yẹn.
Àwọn ọmọ ẹrú. Ah.
Ìgbà kan, ayé ìgbà kan lẹ́wọ̀ pé ẹ tẹ́tí àwọn bàbá wa, wọ́n sá wọlé fún yín àbí wọn ò sọ̀rọ̀. Lọ́wọ́ yìí, ẹ lè balẹ̀ Yorùbá jẹ́, ẹ lè kó ogun wàhálà wọlé Yorùbá, ẹ lè máa pa wá láwọn bàbá, pa wọ́n láwọn àyà, àwọn bírọ́dà wa, àwọn ògo ọ̀la ilẹ̀ Nàìjíríà, ẹ lè máa pa wọ́n mọ́. Enough is enough.
Ms bàbá.
Àbọ̀rúbọyè.
Ọmọ bá ní kẹ́ gbá wọn sókè, ms bàbá lókè.
Gbogbo àtọ.
Ọmọ bá ti wà lókè.
Mo ti wà lókè, ẹ kú iṣẹ́ pé tó.
Prince, Prince.
Ms.
Ọmọ ọba.
Ms.
Yes.
Ṣé ẹ lè ṣí online radio yìí tó máa ń ṣí ẹ̀?
Àwọn bá mi fẹ́.
Kí ọ̀kan make research about it. So kí ẹ lè ṣí online radio. I think what you only be doing is just a monthly subscription. So people can be joining the online radio. Just a link you máa fi máa join.
Ṣé online radio yẹn, àwọn èèyàn máa lè máa gbọ́ locally ní Nàìjíríà?
Yes. Anywhere. Kò dẹ̀ sí any restriction on it. Nobody can report it. No even body can. There's no even kò sí any regulation to guide them.
Kò sí wàhálà, màá research ẹ̀.
So for the first 3 months, ọmọ àwo báwọn ṣe máa turn up, bó ṣe máa listen sí, you understand? After the first 3 months, then wọ́n máa filẹ̀ fún yín pé ẹ máa ọmọ àdìtí finally. But the first 3 months, ọmọ àwo bẹ̀ ṣe fẹ́ operate ẹ̀, you understand?
Kò sí wàhálà. Kò sí wàhálà, a máa research ẹ̀ ṣe.
So at least if they are trying to bring down TikTok, they can't bring down that one. So that one itself can go far than even this TikTok.
Kò sí wàhálà.
If we can get the radio station, is better than TikTok, Instagram, everything.
Ẹ lè bá wa ṣe find out, Prince, ẹjọ́ ẹ̀yin náà kò yọ wá sílẹ̀.
Màá tiẹ̀ ṣe findings ẹ̀ kí n tó sùn àbí tó bá dàrọ̀ la màá get ẹ̀.
Àyàmọ́ Adeleke sí Nàìjíríà lẹ́wà ni.
Mi irọ́ o.
Thank God o.
Ah, tí máa wà ń bẹ̀ gan máa àwọn náà ọmọ táwọn ní.
Bá gbọ́ Nàìjíríà kẹ̀.
Mi í ṣe ẹran rírọ̀ fún wọn.
Ṣé wàá ti fẹ́ra yín àti Big Josie báyìí ni?
Wọ́n máa fẹ́ra wọn gbẹ̀yìn ni, ọ̀ ìfẹ́ wọn lẹ̀.
Torí five and six ni wọ́n.
Àsìlù kankan náà o.
Àti sùwọ́pọ̀ lórí TikTok.
Ẹ ṣáà fúnra yín lórí kẹ bíbẹ̀rin.
Ọmọọba, ọmọọba, ọmọọba abisi àsọ̀rọ̀ lọ́bọ̀lọ́bọ̀ lálẹ́ yìí, ẹ tẹ káyín.
Irọ́.
Ẹ lọ Ẹ lọ dìbò, ẹ lọ dìbò, ẹ lọ dìbò fún ẹni tó wà lókè.
Ó yá, 50-50 apostle. Paul.
Elédùmarè gúgọ̀ lọ́dọ́kùnrin àtobìnrin.
Lórí kò ṣé Rìkẹ́ deactivate account ẹ̀ ni?
Àpọ́sù yẹn mo ti wá, mi ò rí, kò gbé jáde fún mi.
Bí o ti block yín ni kó tí àti wá tún ṣe padà láti block yẹ.
Ó possible, ó possible.
Ok, kò yé mi o. Àkáǹtì ṣé ti Labib náà, ṣé yẹn náà deactivate ẹ̀ ni?
Ogun lè ti máa dọ́gbọ́n sí i, ogun ló máa padà balẹ̀.
Pé kò yẹ kí, ok.
Ṣé ẹ bí a kì í ṣàlàyé bí kí n kú sọ fún wọn.
Ẹ̀ẹ́dún ṣàlàyé fáwọn èèyàn.
Nǹkan tí olówó Èkó sọ ń sọ ní àkáǹtì Labib, Rike and bí àwọn mẹ́ta yẹn, pé ó dà yẹn pé wọ́n deactivate ẹ̀ ní, pé kò kì í ṣe pé bóyá wọ́n pé wọ́n ti bring it down. So as soon as tó bá ti rí, tẹ́ bá ti ń yẹ̀wò, tẹ́ bá ti rí pé wọ́n ti activate ẹ̀ báyìí, wọ́n tún ṣàṣì straight ni.
Yeah. Everybody máa wá orúkọ wọn all the time. Wọ́n ti wọ́n ní life. Wọ́n máa kó fún wọn fúdà ẹ̀.
Tó bá wà live ló pay jù, tó bá máa fi drop, tó máa fáwọn máa check ìyá àkáǹtì àwọn máa wá tì ní.
Àkáǹtì Àṣàkẹ́ Ayé ńkọ́? Àṣàkẹ́ Ayé yóò sì wà kó sí ń bẹ̀.
Mudiru Marikasi, ẹ wá àkáǹtì ẹ lọ, ẹ drop ẹ down.
Because we are many here and they drop many accounts because láyé àná yẹn wọ́n lè wọ́n wọ́n pọ̀ wọ́n tẹ̀ drop account.
Ẹ ọlá pé àná yẹn àwa wò pé kí la fẹ́ máa drop àkáǹtì wọn fún ni. So àwa ti wò pé kí la fẹ́ máa, kí ló kọ́ wá pẹ̀lú àkáǹtì, kí la fẹ́ gbà ń bẹ̀ bẹ́ẹ̀ pátá dẹ̀ nípa àwọn ń ṣe fún wa, àwa náà máa retaliate, so 50-50 ni.
Allah ò lágbára, lórí búkú ni Allah. Allah, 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 Allah ò lágbára.
Ẹ̀ ń block àkáǹtì, kí ló ká àkáǹtì pẹ̀lú ohun tá à ń ṣe? Ṣáà ń gbowó ń bẹ̀ ni àbá níṣẹ́.
Ẹgbẹ́ bàbá wọlé, wọ́n wà sálẹ̀.
Apostle yẹn, ó dàbí apostle yẹn ò sí on live, kò sí on live mọ́.
Ẹni tó bá wà ní live ló yí sí fún jù, tó bá máa kúrò ní online, tó máa padà wó báyà ṣe pé wọn lákàntì mọ́.
Èmi náà rí, mo ti wá wá wá, mi ò rí.
Ẹni tó bá wà live ló wà òkè fún jù.
Ajá tó lọ bí ẹkùn tó bọ̀, ẹ kí mi kú oríire o.
Ẹ káàbọ̀.
Bàbá bàbá, ẹ káàbọ̀, ẹ kú oríire o.
Ibẹ̀ mo wà látàárọ̀.
Bàbá.
Ibẹ̀ mo wà látàárọ̀. Mi ì sílẹ̀ fún YP o. Mo jókòó tí wọ́n gangan ni.
Ẹ update wa ní àkáǹtì orí ìkẹyẹ tó bá ń lò ọ̀gọ̀, ẹ update wa.
No, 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 no. Rí kí àkáǹtì rí kẹ́ wálẹ̀ o, àkáǹtì wálẹ̀.
Ẹ fún wa ní ọdún mo change orúkọ ẹ.
Kò change orúkọ, nǹkan tó ṣe ni pé ó deactivate ẹ̀ ni.
Ó Deactivate ẹ̀ ni. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta pẹ̀lú Labib àti Sauti yẹn, wọ́n deactivate ẹ̀. Wọ́n ti
Wọ́n ní gbogbo wọn ìdígbẹ̀ wọn lẹ̀, wọ́n lè deactivate ẹ̀, wọ́n mọ tó ń ṣe. Sódà tó bá dọ̀la.
Ẹ máa ṣọ́ wọn, ẹ máa ṣọ́ wọn ni.
Ẹ̀.
Àwọn lose followers dey play.
Wọ́n máa lose ẹ̀, wọ́n máa lose ẹ̀, ọ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wọ́n máa lose ẹ̀. Wọ́n á lose àwọn ọmọ.
Dey play.
20 years kọ́ activate àmà bring it down.
Nǹkan tẹ́ bẹ̀rẹ̀ tẹ́ lè parí.
Tó bá gbọ́ bó ṣe ń dùn wọ́n yẹn, ìkan wà ń bẹ, ìkí náà ń polúkọ akádìpù yẹn ló máa yíwá rọ̀ tó sí yẹn sọ ń bẹ̀. Ó ní ìbàbá orí ìbá bàbá àárín wọn yẹn, ìyá àgbà yẹn tó wà láàrin wọn jẹ́ kó jókòó táwọn ọmọ ọmọ ìlú kó máa jí. Wọ́n ń ṣe lágbálágbá, ń tẹ̀lé wọn kiri. Ó ní ìyá àkànbí ọlábàyọ̀ tiẹ̀ kókó mọ́ kankan tiẹ̀. Kò sí mọ́.
Àkànbí ọlọ́ba, bàbá bàbá àti kí lórúkọ ẹ̀?
Irọ́. Àwa méjì kan ṣe kò tí kò fi gbọ́ nìyẹn. Èmi àtàkùn méjì kan ṣe kò.
No, bàbá na an kira ká sosai fa.
Na sani suna zage ni, suna ban zage, ina jí. Allah shi ne musu. But a lọ́dọ̀ wọn náà, àwọn èèyàn wà bẹ̀rẹ̀ pẹ̀tẹ́ fẹ́ tó mẹ́rin márùn-ún tí mo rí tán jẹ́ spy. Èmi nìkan náà yọ kú ẹ̀fẹ̀.
Bí mo ṣe comment bẹ́ẹ̀ báyìí, wọ́n block mi bẹ́ẹ̀ ni straight.
Min te wallahi ba kuma ba nke na ji na report su ne. But ke tó gbé lára kó ṣe yẹn kí ní èwúlò èèyàn 12 pé ló tẹ̀lé.
Na yi
So account ò wúlò.
Bọ̀bọ̀ yẹn alágùṣe àbí kiri.
Account tuntun yìí méjì àpérè ló wà bẹ́ẹ̀, so kò wọ́ ọ̀tẹ̀ ẹ wá kàn waste time ara yín kí lè fi account yẹn.
Àwọn èèyàn pọ̀ mẹ́ tẹ́lẹ̀, mo report everybody ni.
That's mean kó ti ń drop nìyẹn, ó ti ń drop.
Mo report everybody wọn again, wọ́n wá ń drop wọn lọ́yọ̀ kọ̀ọ̀kan, wọ́n ń drop wọn lọ́yọ̀ kọ̀ọ̀kan. Nítorí wọ́n ní kó lọ report everybody, even kó lọ bring down backup.
Sí Yusufu Adépọ̀jù ní sọ pé mi ò wúlò. Àbá àbá.
Kí ló ń pè ta ni Ọlọ́run?
Ta ló Ọlọ́run mo mọ̀ bẹ́ẹ̀, wọ́n lọ ti fi wálẹ̀.
Ọlọ́run fẹ́ràn lágbájá, náà fẹ́ràn ẹ̀. Ẹnikẹ́ni tí ó bá dojú ìjà kọ nínú àwọn èèyàn, bóyá inú àlìjánnà ni tó wà lóun fẹ́ bẹ́ẹ̀ jà, ẹ̀yin náà wò, ẹni táwọn màláíkà fẹ́ràn, tọ́lọ́run bá fẹ́ràn ló bàjá.
Ẹ má play voice wọn mọ́, ànídìí ẹ̀.
Ṣé ẹ ti mọ̀ pé Ọlọ́run bá fúnra rẹ̀ ló fẹ́ bàjá yẹn? Nǹkan tó o bá gbámú tó bá.
Ànídìí ẹ̀.
Ta ló sọ̀rọ̀? Ṣé láìpẹ́ ló ń wò yìí?
Ọpọlọ ń ta àwọn people yìí, ọpọlọ wọn ò ṣiṣẹ́ rárá.
Allah ló like Muhammed, kò sí nǹkan tó kà á pọ̀ lálàá.
Bọ̀bọ̀ ẹlẹ́gùsí yẹn tẹ̀ ló ń pa mí lẹ́rìn. Ó ní à pé kó wọ́n wò pé Allah ló ń jà fún wọn báyìí, ọ̀rọ̀ wọn ò tí ì gbé account òun wálẹ̀.
Olórí burúkú alájà Àwọn ọmọ àlè.
Allah ò ní soríire.
Ṣé àlàṣà ó jà fún rẹ̀ ní
Àǹtí Latifa.
Ọmọ Ọmọ dábì tí ní kọ́ block mi.
Ṣé sísìn?
Nísinsìnyí ó wà ń bẹ̀.
Èmi wà ìgbà tí mi lọ mi rí ń bẹ̀ o.
Ó ti wọlé.
Ó yẹ mi gbé nǹkan ló ti rí mi. Mò ń record lọ, mò ń record wọn lọ́wọ́ ni mò ń gbọ́ pé.
Mo wúlò ju Muhammadu lọ, ayé mi dájà ayé Muhammadu lọ.
Ọmọ dábì, bó ṣe wù kó lè tọ́ ayé bá ń jáyé, àwọn tó ní èrè jèrè ẹ̀. Ọmọ ìjèrè ọkọ̀ mi wọn ní jèrè ẹ̀.
Àṣẹ. Àṣẹ.
Bí mi ṣe jèrè ẹ̀ níjẹ́ náà ṣe máa pòfo lórí ọ̀rọ̀ ẹ̀.
Àṣẹ wà.
Lórí burúkú ọmọ rẹ̀. Bó ti mọ̀ kó lórí burúkú ni, àbí ìmọ̀ tó dé mi nǹkan mọ̀ kàn kó ló ṣe ọmọ ni.
Muhammadu jìyà tó fi wọ age of 50 years ní ìwà burúkú ló.
Àwọn ló máa ń tẹ̀lé wa kiri kọ́ àwọn asọ́dún ẹ̀mí wa sọ́dọ̀ yé
Ẹ wàá mọ́ ní ìsìn báyìí gbàdẹ́gbẹ́ ó ti àmì ó ti
No, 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 kò ṣe kò wá mọ́. Mo ti ṣe pé fún ni o, mo fún ní wọ́n ní gidi.
Mo kàwé ju Muhammadu lọ, Muhammadu ọ̀pá sàn.
Mo máa forí pàdé lórí láìfù àwọn tó bí ẹ máa sunkún láyé. Wọ́n á lè tún bú ọmọdé bàbá ẹ máa ṣòfò àwọn ọmọ ẹ, mo gbé gbọ́ ọmọ bàbá ẹ ṣe pé ní òṣùwà mọ́. Àyè yé ni mo ti bú tẹ́lẹ̀, máa ń wá tẹ́lẹ̀ náà. Bọ̀ ìjọ tó ti lọ púpọ̀ bọ́ lóṣù ká yẹn. Mo kàn wọ́n láì mo kàn bọ́ tó ń sọ̀rọ̀ tó dẹ̀ tún gbogbo òun gba àwọn ẹlẹ́bọ láàyè. Ah ah, ta ló ń pè lẹ́lẹ́bọ? Ẹ̀ẹ́, èmi lẹ́lẹ́bọ ti dà.
Muhammadu wa wà ní tọmọ fọlá ìtọrùn.
Kò síbi tẹ́ ẹ lọ. Gbogbo ẹ̀ máa para yín lórí ọ̀rọ̀ mi.
Muhammadu tó bọ́kùnrin sùn, ọbọ̀bìnrin sùn, ọbọ̀mọdé sùn, ọbàgbàlagbà sùn.
Ọlọ́run kàwé dèdè yẹn, akádìfù ló ń kàwé lóyìí.
Akádìbùkù akádìbùkù wo?
Tẹ́ report account àwọn.
Jágbó jágbó. Ìgbà tí màá dọ́dọ̀ MC Lagos náà, mo gbọ́dọ̀ máa kí ajébùkún mi bá wọn fọ wàhálà bẹ́ẹ̀.
Bàbá bàbá.
Ìyálájẹ́ náà ti wà ń bí o, ìyálájẹ́ dà.
Bàbá bàbá.
Ìyálájẹ́.
Bàbá bàbá.
Ẹ ti wọlé.
Ẹ̀yà.
Wọ́n ṣe tó ẹ̀pọ̀ àwọn people yìí, wọ́n le jù wá lọ nínú ọmọ wàláhì.
Ẹ̀bẹ́yìn lẹ gbé mi wọlé.
Gbogbo àwọn afáwọn tó wà lókè yìí, èmi ni mo yọ olódò jù nínú wọn.
Àwọn ọmọ pẹ́yìn nìkan náà lẹ mọ̀ pé mi ni.
Fún mi nínú mọ̀ wípé ìmọ̀ nǹkan tó ń sọ nípa ẹ̀.
Bàbá bàbá.
Nípa ẹ̀. Àwọn àdìsí Ànábì wa Muhammad sallam, àwọn ayé Al-Qur'an, wọ́n kọ́ mọ̀ọ́mọ̀.
Ankadibuku wo lẹ̀ ń sọ àbí ankadibu?
Akádi kékeré kan báyìí ní kókó wà bí wà láàrin wọn ló ń sọ̀rọ̀.
Mi ti bá ankadibu gidi ni.
Gidi kọ́, gidi kọ́, àbúrò ẹ̀ ni. Eré iná ló fẹ́ tí wọ́n bá yàn sùn jọ kan tó gbé wá sórí igi.
Àwọn léèyàn ò má, àwọn yẹn ò wúlò o.
Wọ́n eré náà máa ń ṣe ṣó, bóyá wọlé ò mọ́ eré náà ń ṣe ṣó.
Àwọn yẹn ò jámọ́ kankan, àwọn yẹn kẹ̀, àwọn ọmọ tó ní future.
Ẹ jọ, one minute, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ ká fi àpòsù yẹn lẹ̀. Ẹ wòye tí mo tag yẹn gangan tí mo kọ yìí, mi ò fẹ́ sọ́lẹ̀ méjì, ìyẹn ni kẹ́ ẹ lọ. Tẹ́ bá débẹ̀, ẹ máa rí nǹkan tó ṣẹlẹ̀ bọ̀, tẹ́ má sọ̀rọ̀, ìyẹn gangan ni kẹ́ ẹ máa tẹ̀ sójú ẹ̀ báyìí.
Mi ò rí, mi ò lè débẹ̀ mọ́, mo ti bó ti tẹ̀ káàdì sí mi.
Bàbá bàbá, ẹ̀dìgún igi kọjá ewé.
Tẹ bá wo comment, á ti yé yín, èèyàn kan ti sọ̀rọ̀.
Ẹni wọ́n ti block àwọn ọmọ yín, ti block yín, àwọn ẹrú tẹ̀ ń sí.
No, ẹ wọ́n ti block account mi rẹ̀.
Àwọn ọmọ ẹrú wọn ò rí ilé ayé wa, àwọn ẹrú àràbù.
Bọ̀tẹ́ lọ́dọ̀ ọmọ àríkẹ́, ìlú wo ló wà náà?
Ó dàbẹ̀ pé bí ọmọ Ọ̀ṣun State ní.
Ìlú wo ló wà?
Ọ̀ṣun ni.
Ìlú wo ló gbé sí?
Ọ̀ṣun náà ni wọ́n wà ló lè irú ilé yẹn lè gbé kò ní.
Kò fẹ́ lọ lọ́rin, àwọn ará wọ́n ti fẹ́ dupá lọ́rin ní Ìlọrin.
Wọ́n dó di wèrè tí ó gbóná.
Àbí bó bá yóò fi nǹkan bá.
Kékeré náà ti wà bẹ́ẹ̀ òkè ló kọ ìkíní yóò lòṣì tó wá tó bu wá mí yẹn, kí ló kọ àríkẹ́ àbíkílẹ̀ inú orúkọ Mùsùlùmí ló ń jẹ́ báyìí. Orúkọ tó lòṣì yìí òun náà ti wà ń bẹ̀.
Jẹ́ kó wọn lè wí ní wa.
Yes, ọmọ bá mo gbọ́.
Àgbọ̀rọ̀ ìdáadáa àgbọ̀n tó ń sọ ṣó tí wọ́n ti wà lábẹ́ àlájá ni.
Kò ṣeé fi sára kù.
Alájà wà lẹ́gbẹ̀ẹ́.
Màtẹ́, màtẹ́, màtẹ́.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣé orúkọ alájà nìyẹn? Àyẹ̀ ló jẹ́ màtẹ́.
Bàbá, ẹ fi mílẹ̀ tó yẹ lọ, ẹ fi mílẹ̀.
Mo bèrè mo ṣe alájà ló ń jẹ́ orúkọ alájà ní màtẹ́ẹ̀lì báńkì o. Báńkì alájà àgbọ̀n tó ń sọ ni alájà màtẹ́ẹ̀lì mo ń kí yín o. Gbẹ́nu kò fi tó gbẹ́nu sí ẹ, gbẹ́nu síbi máikrófóònù. Kó táṣọ ọ̀run ẹ, kó tọ́ṣọ ọ̀run ẹ ṣe. Ìgbọ́n tó sọ. Abẹ́ kí ló gbẹnu sí tó ti ń sọ̀rọ̀ yìí? Abẹ́ ayé ló ti ń sọ̀rọ̀.
Mílẹ̀ tó lọ lọ́hùn, ó ṣàárọ̀ Monday.
Jímọ̀ làwà yìí.
Ẹ mi rẹ̀ mọ̀.
Jímọ̀ ni, a ti wà Jímọ̀ báyìí. Ṣé yóò wá lọ kí Jímọ̀?
I Ẹ ti gbóhùn ẹ̀.
will not do that again. Maybe it's not me. Maybe it's kìíní ní mọ̀ lọ́lé wa pàtó.
Ẹ ṣe fún.
Ah, sáwà yà ló sọ̀rọ̀ yìí.
Irọ́, àǹtí Làtífà yẹn ni.
Latifa yẹn ló máa jẹ́.
Ẹ̀hún náà ni kọ́ máa ṣe fún nísìnyí báyìí, kọ́ máa ṣe fún everybody, kọ́ máa ṣe fún. Àti ń ṣe fún nísìnyí báyìí.
Olórí burúkú ẹ̀.
Àwọn ọmọ òṣì.
Mo ní ẹ máa tẹ̀ sí, ẹ máa tẹ̀ sí, ẹ máa tẹ̀ sí, ẹ máa tẹ̀ sí, ẹ ká mú wálẹ̀.
Ẹ jẹ́ òun bóyá ó ní bí ó léèyàn gidi lẹ́yìn wọn bá lè máa mú lẹ́yìn mẹ́ta wálé o.
Ó ní 30, ó ní 30 bí a máa jẹ́ wálẹ̀.
30,000.
Ṣóun ló ní 30.6K?
30.6K.
Ẹ̀hún náà, ó ní mo ti rí, wọ́n ti wo bí ẹ̀, mo ti wo kíní ẹ̀, mo ti ń tẹ̀ sí báyìí.
Ìgbà tí mo lọ bẹ̀ẹ́, ẹgbà tí mo ti lọ bẹ̀ẹ́ tó kí n jọ́ kan tó mo lọ kan wọ́n èkó kan máa ń bú mi náà nìyẹn. Inú kan ní ọ̀nà ní kan ní mú nǹkan wọ̀wọ̀ náà àfi kan pè mí lágbá àyà mo lè gbé mo gbé láyà bàbá tí mo tẹ́ mi èfi bọ́ kò gbé lẹ̀.
Mo ní ẹ máa tẹ̀ sí, ẹ máa tẹ̀ sí, ẹ máa tẹ̀ sí, ẹ máa wálẹ̀ ní ìsìn báyìí, ẹ máa tẹ̀ sí.
Àrùn mọ́ gidi.
Àǹtí Làtífà, ẹ máa tẹ̀ fún, ẹ máa tẹ̀ fún. Ẹ máa gbé wálẹ̀.
TikTok gan ti máa wò látànà pé ta ló ń fún àwọn oníṣẹ́ ṣe báyìí.
Wọ́n lọ ọkàn ṣẹlẹ̀. Lẹ́kọ̀ọ́.
AI ló máàkì kò rí àwọn èèyàn kan ló ṣe AI ló ṣe.
Mo mọ AI ni, AI ló ń ṣe gbogbo ẹ̀.
AI yẹn náà, ṣé kò yẹ kó jẹ́ ti dá wa lóhùn látàárọ̀?
Àbí bóyá ó ti sùn.
N tó fi mú ọ tí n tó fi mú ọ tán wọ́n lórí yàrá gàbàrí ilé. Ó sì ṣe tó.
Bàbá Bàbá wọn kan kórè Yàyà Gàmbàrí le.
Wọ́n lórí ẹ̀ lè pé kí wọ́n báwo lè ṣe pé.
Ọmọ yẹn ń takò wọ́n ní ìsìn báyìí, ó ń takò wọ́n ní ìsìn báyìí ni.
Wow.
Ah, ó ń takò Islam ní ìsìn báyìí ni pé Súra 40, Quran 40 verse 4 yẹn confam ni, òun gbàgbọ́ mi là òjíṣẹ́ Elédùmarè ni.
Tó wá lè mú yàrá gàbàrí lọ, ó jọ yẹn lẹ́hà. Ayé wọn ti bàjẹ́ ládùúgbò yẹn ni gbogbo àwọn ọmọ òkè odò, àwọn ọmọ inú abúlé ìgbín wọn lẹ́rú yẹn tí wọ́n ti bá wọn
Ẹ máa tẹ̀ sí, ẹ máa tẹ̀ sí ilé àǹtí Làtífà yìí lójú ẹjọ́.
Ẹ ká mú wálẹ̀ gbogbo
Làtífà yẹn, mi tiẹ̀ mọ wáì tí mi ṣe láìkẹ́ náà láti gbogbo àwọn èèyàn ló ń kọrin ọkọ mi, ọkọ mi ó ṣe tèmi fẹ́ káyà.
Máa sọ̀rọ̀. Talk too much.
Mi ìmẹ́ tó ń jẹ́ bẹ́ẹ̀.
Five ká tẹ̀sí everybody, gbogbo léwe at 300 here, ẹ ká tẹ̀sí lójú ẹjọ́, ẹ ká mú wálẹ̀ nísinsìnyí báyìí right away.
Tẹ̀bá lè tẹ 10 10 sí lójú, ó parí.
Ẹ tẹ̀sí lójú, ẹ tẹ̀sí lójú everybody, ẹjọ́ gbogbo lé, ẹ tẹ̀sí lójú. You can do it.
Ẹ̀yin moderator, ta ló ń sọ pé irọ́ life people, irọ́ live people, irọ́ live people?
10 10, ẹ tẹ̀sí lójú gbogbo lé ẹjọ́.
But ẹ dúró.
Ẹ ṣe iṣẹ́ ọwọ́ yín fún Oh.
Ẹ dúró. Ṣé bá ṣe ń tẹ̀sí iṣẹ́ ẹsẹ̀kẹsẹ̀ lọ́ máa di kí yẹn máa lọ́ máa act?
Tó bá ti pọ̀, máa jábọ́lẹ̀. Tó bá ti pọ̀, máa jábọ́lẹ̀.
Èmi rò pé a máa ń jí tòjọ́ kejì àbí.
Irọ́, tó bá ti pọ̀, because ah, ìbá di pé error, I mean error wá from everywhere, wọ́n á jábọ́lẹ̀.
Torí èmi ti ń try anytime bá ti end live.
Ṣé YK Ṣé YK lórí ká tẹ̀sí lójú YK àbí?
Aunty Latifa.
Latifa.
Ẹ ms ẹ kọ bring it down síbẹ̀, bring it down to manage everybody. Wọ́n ti pè é ilé ni mo ń tẹ̀sí báyìí bí 17 picture nísìnyí báyìí, ayé wa bàjẹ́ ni.
Àkáǹtì gangan lèmi ń report.
Àwọn fídíò lèmi èmi ní pẹ̀lú àwọn fídíò yẹn.
Ọmọọba, kílẹ̀ ń kọ sí bóyá tá a bá kọ nǹkan kan náà sí, wọ́n á tètè gbé wọn jábọ́.
Bàbá àbà.
Ẹ bá ti kọ ara.
Àkàrà. Bàbá àbà, àkàrà ogun, ẹ̀yin ni wọ́n ń ṣe lọ́wọ́ báyìí, ẹ̀yin méjèèjì.
Kí wọ́n já, kò sí wèrè, a máa ṣì mí.
Wọ́n ní tọ̀dọ̀ mi ti wálẹ̀ látànà, wọ́n ní Tinubu ti wálẹ̀ látànà.
Ìtùnú pákọ́ ní ìlókè.
Èmi tí mo ẹ̀ṣẹ̀ lọ bẹ́ ajá fóògùn, ògùn máa fẹ̀jẹ̀ yín wẹ̀ ni ẹ ti ṣe èrè.
Gbogbo ní ẹ ká tẹ Latifa yìí, ká tẹ bọ́ọ̀lù ẹjọ́.
Ó ti di mélòó tó ti
Ẹ report everybody, five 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 seven seven. Wọ́n máa drop ẹni ní báyìí.
Èyí tẹ́mi ti report ti ju kinní lọ o. Èmi kàn ṣáà fi fóònù méjèèjì tẹ̀.
We are more than three hundred here, ká drop ẹ.
Wọ́n á yẹ kó ti lọ private ẹ̀ àbí báwo ni.
Lọ mo ń wò báyìí, mo ṣe ń wò báyìí, mo ṣe ń wò báyìí, mo ṣe ń wò báyìí. Wọ́n máa já bọ́lẹ̀. Ẹ máa lọ click report, report, report.
But ẹ dúró, èyí tí tẹ́lẹ̀ yẹn bí 85,000 ni ó wà ń bẹ̀ ọdún wá sí.
Ẹ yẹ bí ó ti hide yẹn, but second one lélẹ̀. Òun ló wà gbogbo píṣẹ̀ ló wà báyìí, gbogbo píṣẹ̀ ló wà báyìí. Òun ló ní.
Àwọn náà ò ní sùn, ó máa wà níbi tó ti ń bá wọn tẹ̀ ń bẹ̀ ni. Àwọn ọmọ àlẹ́, ọmọ ọkọ, àwọn ọmọ wàlẹ̀ àṣírí.
Àwọn ọ̀rẹ́ ayé.
Mo like ọ̀rọ̀ tó sọ yẹn o. Ó náà ní sún ọjọ́ ọmọ tó níyà ò ní sùn.
Ẹ wò ó, mò ń tẹ̀sí báyìí. Ẹ ti
Òun náà ní fojú kan oorun bàbá bàbá.
Ó ti tẹ̀sí gbogbo fídíò yìí.
Mo sẹ́ fídíò kan jáde yẹn lọ bí yàrá jẹ́ wo fídíò yẹn o.
Ẹ máa tẹ̀ báyìí.
Mr. Adéwálé wà ń bẹ̀.
Mo wà bí báyìí, mò ń àmọ́ wà lórí account lady yìí, mò ń jẹ́ lọ ni.
Ẹ ti rí, ẹ máa tẹ̀ sí báyìí. Ẹ máa tẹ̀ sí báyìí.
Àyẹ̀mí ò direct account lèmi ń report.
Àkáǹtì mi náà rò pé.
Òun lélẹ̀ náà mo report yìí. Ó sí ní appropriate content.
Report account yẹn lẹ máa lọ, ẹ máa lọ sí ti Ẹ máa lọ ìsàlẹ̀ pátápátá, others bí order yẹn, ẹ máa kọ, ẹ máa subscribe, ẹ máa tẹ̀ kalẹ̀, ọ máa ó ti lọ ni.
Bíjò síbò lẹ́yìn tí wà látàárọ̀ bíjò.
Àwòrán ṣe ẹ ti gbọ́ fídíò yìí?
Náà gbogbo àwọn mùsùlùmí, ẹ má jẹ́ kí a ṣe fídíò nípa ìṣẹ̀ṣe mọ́ o.
Bí a fẹ́ bú Ọ̀rúnmìlà ni a fẹ́ bú Ògún lórí TikTok ní o, mi ò mọ̀ pa Facebook o. Ẹ má dà ṣe fídíò ká ní a fẹ́ máa fi bú wọn mọ́ àbí a fẹ́ máa fi bú Ògún wọn mọ́ for now, torí pé gbogbo wọn ti private account wọn.
Ẹ kú iṣẹ́ Bàbá bàbá.
So wọ́n ti private gbogbo account wọn, wọ́n ti private. Mo sì rò pé kò sí ẹ̀ lè rí fídíò kan tó máa rìn lẹ́fọ̀ọ́ IP yín tó já sí pé wọ́n fi ń bú Ọlọ́run, wọ́n fi ń bú Ànábì wa Muhammad. So gbogbo wọn ti private account wọn. So ẹ má yẹ káwa náà wá máa ṣe fídíò kó wá dúdú pé àtúnkóná sí ogun. Ogun ti mí díẹ̀ báyìí, wọ́n ti private gbogbo account wọn.
Jogun omi.
Ṣùgbọ́n náà kan tí wọ́n tún lò ń sí ní live video. Tá bá tún ti rí online video, a máa tún máa jẹ account wọn. Níjọ́ tó bá ti yọ account yẹn kún private, tá bá tún rí fídíò wọn, á jẹ gbogbo account wọn kan lẹ̀ ni. So for now, ẹ jẹ́ kó gun omi, ẹ má ṣe fídíò fi bú wọn mọ́, ẹ fi wọ́n lẹ̀ for now. Gbogbo fídíò tẹ́ máa ṣe ń sìn, ẹ máa fi yin Ànábì wa Muhammad, ẹ máa fi sọ̀rọ̀ nípa dáadáa Islam, ẹ máa fi kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ nípa Islam.
Ayé ànábì òun àti aláwọ̀ fún máa ṣe
Gbogbo allegation tí wọ́n fi kọ́ Ànábì wa Muhammad, ẹ máa yanjú ẹ̀ fún àwọn èèyàn, ẹ sì máa make reference sí wọn, sí ògùn wọn, sí.
Ó fi style bẹ̀bẹ̀. Ikú máa pàyà ẹ̀.
Kàkà máa jẹ ní irọ́ ni gbogbo ẹ̀.
Kò ní sú wa, kò ní rẹ̀ wá.
Wọ́n ń ṣe nìyẹn.
Mo kí gbogbo lé o. Ẹ káàbọ̀.
Ìyá wa omi omi.
Yes, sir.
Díẹ̀ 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 kan ló olóúnjẹ Steve yẹn, díẹ̀ kan ló wọ bí o.
Ogun ló máa pa yín tiẹ̀.
Ẹ mọ́lùkọ́ àwọn ọmọ yìí.
Ògún ló máa pa tọmọtọmọ.
Ogun ló máa pa.
Ẹ kì í gbá blọọkì.
Ṣàngó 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 ti ó ti ránṣẹ́ sí i. Yorùbá science la máa lò báyìí. Orí wọn ò pé. Bàbá ṣẹtirẹ́ yìí tí ìyá alátàǹpà kò sọnù, ṣẹtirẹ́ yìí tó ṣe tó ń bẹ̀bẹ̀.
Èrè kí ló sọ pé?
Ah, máa lọ wá wá.
Kí ló ṣe?
Girlfriend yín ti play ẹ̀ fún wa. Ó ń bẹ̀bẹ̀. Ẹ mọ̀ pé hajj ń bọ̀, hajj ń bọ̀.
Ẹ wò, ẹ jẹ́ ká drop àkáǹtì àti Latifa iná. That is our major point.
Ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá.
Ẹ kó drop wá sílẹ̀. Mo ṣe ń rí pípọ̀ ẹ̀kọ́ nínú wọn bí mi.
Ẹnu bẹ́ẹ̀ yẹn tiẹ̀ ti yá ju olóṣì lọ́kọ tó fẹ́.
Ẹnu ẹ mú ọ̀dẹ ni.
Olóṣì tẹ lọ́kọ tó dolóyún gan pàápàá, ẹ̀yin ọkùnrin kò síbi tẹ́ ẹ̀ lè kí nǹkan bọ̀.
Má sọ yẹn, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ti kọjá náà.
Pàjá pé wọ́n wà.
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, olùsọ́nsìn mo ṣe ń wo yẹn, ó dà pé ọmọọba ló lóyún àkọ́bí yẹn mi mọ́.
I get taste, my own aṣẹ́wó get taste.
Ọmọọba, ẹ máa gbé ìdí Adélékè wọlé padà.
Bá ní èmi ẹ má máa fọwọ́ kékeré gbá ńlá.
Mo fẹ́ chájì fún ilé.
Dey play. E dey hot o.
Ọmọọba, bàbá ò lè mọ̀ yín tí bàbá náà ilẹ̀ ń rọ̀ nǹkan
Oró ń gbóná báyìí, má kí bàbá bá kanra mọ́ yín o.
Àlejò láti wú o.
Bàbá náà ilẹ̀ ń rọ̀ mi gbígbóná sógì tútù Latifa.
Ọwọ́ mi ti kún.
Ìjẹkújẹ lẹ́ńjẹ tó bá lọ ń jẹ irú Latifa yẹn o, ìjẹ
Ló tí ò lè jẹ́ ọmọ owó ọmọ àkọ́bí yẹn olóbi fún.
Ọmọ ẹlẹ́nu ṣọbọlọ yẹn náà.
Ẹ jẹ́ ká block, ẹ ká ṣiṣẹ́ àkáǹtì rẹ̀ tá à ń sọ yìí. Ẹ fi ṣẹ́rí.
Mr.
Ẹ bá ti búyọ̀ sọ́wọ́ láyé yìí, ẹbí àmà gbọ̀n.
Dayo, Mr. Dayo, ẹ wo WhatsApp yín ẹ jọ̀ọ́, ASAP, ẹ wo WhatsApp yín.
Ẹ fi mílẹ̀ wá.
Ok. Mi tiẹ̀ mọ̀ èyí tí máa kó nínú fóònù mẹ́rin tó wà wájú mi gan kò yé mi. Wọ́n lọ ń pàwọ̀ ọmọ orúmọlẹ̀ níka wa ọmọ tá à níkà tá à ń lọ jẹ́jẹ́ wa.
Gbogbo ilé, ẹ ká report àkáǹtì yìí, mo fẹ́ kó drop ní ìsìn báyìí jọ.
Kí ló dé ní kò fún yín lókòdó lálẹ́ àná ní tẹ̀sí wá tara mọ́ṣán tó tó yìí?
Mo lè fi ọmọ yẹn, idiot ni. Mo ti ṣe bí ẹ̀mẹ́wàá ń báyìí ní ìsìn báyìí.
Àǹtí Múlíká, ẹ wojú ms bàbá ibi tó ti ṣe tap tap yẹn, òun ló wà ń bẹ̀. Òun ló wà ń bẹ̀, nǹkan tẹ̀ máa tẹ̀ sí ló wà ń bẹ̀ yẹn.
Ó ti block mi. Ó ti block mi, mo fẹ́ fi mi wọlé ni. Link ẹ̀ ní kẹ́ send ẹ̀ sí. Link ní kẹ́ send sínú ibẹ̀ yẹn.
Ok, ó ti yé mi. Àwọn olóbó ọ̀fẹ́ tó bá ń gbóbó ọ̀fẹ́ káàkiri, ó tún lọ gbóbó ọ̀fẹ́ dọ́dọ̀ ọmọ ọba.
Ayédáyọ̀, ìgbà tí aládéhùn o.
Mo mọ̀ pa ní bọ̀gbà tí ẹ ti lọ, Ẹ ti lọ dún ẹni tí ò dáa báyìí, èmi ò lè gbà yẹn.
Mi ò dọ̀, mi ò dọ̀, ẹnu ọ̀dà, ẹnu ọmọ yẹn ọ̀dà.
Ẹlẹ́nu jọjọjọ bí ẹnu àsùn òkété.
Ó dà pa àfin.
Mò ń ṣàfihàn ó bóra jẹ̀bi ni rímù tó lò tí ó ti balẹ̀ ọba jẹ́.
Gbogbo ilé ẹ̀kọ́ sí méjì.
Adúlùkádọ̀ À ń rẹ̀ sí kò sóorun lálẹ́ yẹ ṣéjàre ẹ̀yìn tiwa fọ́lùwà yẹn ṣàṣìgá síbẹ̀. Àmọ́ kó yẹ kẹ́ lọ sùn bọ̀, ẹ má bínú, ẹ má sùn láàárọ̀ la. À á fún yín ní bàbá bàbá, a gbọ́dọ̀ fún àwọn fọ́lùwà wa ní five five virgin láàárọ̀ ọ̀la, virgin márùn márùn èèyàn kọ̀ọ̀kan. Àlá àti bá wa
À ṣe give away. À ṣe give away.
Ìyá a máa ṣe give away virgin márùn márùn èèyàn kọ̀ọ̀kan. A ní fún ọmọ ọba, ọmọ bá ti lọ jẹ ti Làtífà o, gbogbo bẹ̀rẹ̀ máa máa rùn ni.
Àwọn ṣe máa rùn. Máa ń jẹ pléètì o.
Ṣé ẹ ti fa ipò fọ́?
Máa ń lá pléètì o.
Ẹ lọ kẹnu bọ pléètì Làtífà náà. Ẹnu yìí sì máa padà gùn síwájú ẹni bẹ́ẹ̀ nu ẹ ṣe rí bí ẹnu asín yẹn.
Gbogbo àdúgbò.
Bẹ́ẹ̀ni láti ṣe rí bí ẹnu asín ṣọbọlọ yẹn. Náà máa yẹ kí kẹnu yín sì gùn. Fẹ́jì kan, fẹ́jì márùn-ún fẹ́yàn kan ẹ̀yìn fọ́lọ́ àwa. Ẹ má bá wa pa WhatsApp ẹ. Ẹ jẹ́ ká gbé dé 1 M 1 M 1 million ẹ ṣe. Ọlọ́run ló mọ ibi tí màmá àkẹ́jù lọ́mọ lọ látẹ̀kọ̀.
Ǹjẹ́ oníyà?
Ẹ má gbàgbé ó kú kinní náà o. Àṣàkẹ́ ọ̀run.
Ó dá pé àwọn èèyàn report o. Wọ́n kàn jẹ́ wàá báyìí fún àmì lẹ́yìn asán ni o.
Jẹ́ ká unfollow àwọn tí wọn bá bá Ẹ jẹ́ ká unfollow àwọn tó bá ti ṣe.
Ọmọọba orí orí ẹ̀ náà la ṣe wà, orí Latifa la ṣe wà, orí ẹ̀ la Orí ẹ̀ la ṣe wà.
Bọ̀ Latifa yẹn, kí náà ti ń pè é? Ó yẹ kó ti wálẹ̀ látẹ̀kan tó bá yẹ gbogbo wa ń ṣe é nà.
Ẹ nà kò wálẹ̀. Ẹ I mean, kí ló pẹ́? Everybody ṣe.
Ẹ̀yin bàbá wa tẹ́ ní TikTok, dandan kọ́ ni kẹ́ ẹ dúró tì wá. MS, bóyá kẹ́ ẹ ti comment section for now. Ẹ ti comment section, dandan kọ́ ni kẹ́ ẹ dúró tì wá. Ẹ̀yin náà ẹ mú fóònù yìí kẹ́ ẹ máa lọ. Ẹ kọ wo nǹkan tí MS bàbá bá kọ sókè.
Ẹ ti comment section, ẹ jọ ẹ ti.
MS bàbá, ẹ ti comment section. Ẹ ti kọ́ máa power tap kan gbé kínní ìdè M 1 M.
Ẹ jẹ́ ká report wọn, ẹ jọ 50-50.
Òun náà là ń ṣe ní ìsìn báyìí.
Ó dàbí MS bàbá ti
Ẹ ká ṣe. Ká ṣe ẹjọ́.
Ó dàbọ̀ MS, ṣé ẹ ti sùn ní ẹ ti comment section sẹ́ẹ̀.
Tó bá máa fi jí ní àárọ̀ ọ̀la, page ẹ̀ ti máa lock.
Ó dàbí mi tẹ̀lé Bẹ́ẹ̀ ti block Bẹ́ẹ̀ ti block mi.
Èmi report ẹ̀, mo wá lọ report gbogbo fídíò ẹ̀, mo report. Bàbá bàbá, ẹ pé MS kan close, ó dàbọ̀ ti sùn.
Kó close, jẹ́ kó close ìkíni page ẹ̀.
Comment section, comment section.
Mo lè close yẹn náà.
Ok, ẹ close ẹ bàbá bàbá. Ẹ ṣe àgbò nítán lórílẹ̀.
Ó dàbí ó ti block mi o.
Ó ti rí ẹni.
Mi ò rí wèrè, ó ti rí mi nìyẹn, mi ò rí wèrè mọ́.
Àṣàyìn click lórí ẹ̀ ní wọn bá.
Irọ́, mo ń block ẹ̀ ní bí wọ́n àmì bí wọ́n gbọ́ live yìí, wọ́n gbọ́ live yìí.
Ọmọọba, arrow yẹn lẹ máa fi ṣiṣẹ́ tẹ fẹ́ ṣe, arrow yẹn ni.
Mo mọ̀, wọ́n gbọ́ live yìí, wọ́n gbọ́ live yìí.
Bàbá àbá ṣé kẹ́
Àwa náà ò ní sun ẹ mọ́ pa a máa ń ṣe program gan.
Ah,
Àárọ̀ la bá anytime tá a bá ti rí wọn báyìí, a máa pẹ́ ẹ̀ ní.
báyìí Báyìí sìn, èmi ti fẹ́ sùn.
Bá ọgbọ́n yẹn ká dá báyìí, mo dẹ̀ fẹ́ deactivate account eléyìí. Ta ló máa ṣí live?
Ní kébì wà on.
Ẹ́.
Ní kébì wà on.
Ó yá yá yá, ẹ lọ start live, ẹ jọ. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, ẹ follow ọmọọba, ẹ jọ̀ọ́.
Ok, ẹ follow everybody. Ẹ follow ọmọba. Tọ́ bá mú tèmi bọ́lẹ̀, mi ò mind. Kọ́ máa ṣe machine lọ́la.
Irọ́, ẹ sọ àwọn lè rí mú. Ẹ̀yin èèyàn, ẹ follow ọmọọba, ẹ jọ̀ọ́, ó yá. Ẹ ká lọ sọ́dọ̀ ọmọọba.
Ó yá, ẹ follow mi.
No time. Ẹ screenshot kìíní yẹn o.
Ms baba.
Yeah.
Mo fẹ́ báwo làwọn ẹṣin máa ní follow up pẹ̀lú tí live bá ti fẹ́ bẹ̀rẹ̀ náà? Ó yẹ ká drop bí one or two tí bí Telegram.
A ṣe máa mú báyìí máa sọ yẹn. Ẹ kí n sáré pa ilé. So ẹ̀yin, ẹ ká lọ́dọ̀ ọmọọba, ẹ jọ̀ọ́. Bàbá.
Ok, deactivate lè o lè fi kejì yẹn wá.
Nǹkan tí mo fẹ́ ṣe náà nìyẹn.
Ó yá, ọmọ bá ti lọ sílẹ̀kùn.
Tí mo fẹ́ ṣe náà nìyẹn.
Ó yá, ọmọ.